Ẹ bá wa gbérin awo, ẹ bá wa gbérin ayọ̀.
Ọ̀sẹ̀ ìtura sọdún lónìí, ọdún olówó, ọdún ọlọ́mọ, àtọmọ àwọ̀, àtọmọ ọ̀gbẹ̀rì. Gbogbo wa ò ra ọjà mọ́dún o, àkàlàmàgbò kò ní bọ́dún.
Ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ kú ìyálẹ̀ta, ẹ kú ìrọ̀lẹ́, ẹ káalẹ́. Mo kí gbogbo ẹ̀yin ọmọ Yorùbá káàkiri gbogbo àgbáńlá ayé. Gbogbo ẹ̀yin tẹ́ wà lókè òkun, ẹ̀ ní gbé síbẹ̀ o, ẹ̀ ní gbé sájò. Gbogbo ọmọ Yorùbá tó wà ní gbèrè ọ̀sà, ẹ̀ ní gbé sájò o. Wọ́n ní àlọ́dé ń tedé, àlọ́bọ̀ ń tàdán. Wọ́n ní àdá ìrókò ọmọ bọ̀ àlẹ́, ìdá ìrókò ọmọ bọ̀ àlẹ́ o. Bálápá ń dẹ̀dẹ́ bá ròkun bọ́ bá rọ̀ṣà ilé ní fàbọ̀ sí o. Wọn ò ní fòkú yín ránṣẹ́ lé o. Nínú ọ̀rọ̀ àwọn àgbàlagbà, wọn ní nítorí májìyà gbé làyà májìyà lọ́fà. Ẹ dákun ẹ̀yin àgbàlagbà, ẹ má bínú sí mi o. Orúkọ mi ni Lukman ọmọ Àyàndáre, bàbá ọgbọ́n, ọmọ ọ̀dọ̀ àgbà. Baálé eléyìí mo kì í, ìyáálé eléyìí mo kì í yín o. Ọmọdé eléyìí mo kì í, àgbàlagbà inú eléyìí mo kì í. Mo kí oyún inú, mo kí àṣẹ ìdí, gbogbo ẹ̀yin màjèsí inú lẹ́yìn gbogbo yín mo kí o. Ẹ wá wá nǹkan fìdílé tàbí kẹ fìdílé nǹkan. Wọ́n ní bẹ́ẹ̀ bá jẹun gbé, kọ́ má jẹun gbé. Ohun tí a fẹ́ sọ̀rọ̀ lórí ẹ̀ yìí, gbogbo abiyamọ ló gbọ́dọ̀ ní nílé. Ẹ wo ewé tẹ̀ ń wò yìí, àwọn bàbá wa máa pè é ní ẹ̀fọ́ ebòlò. Ebòlò. Ẹ̀fọ́ náà jẹ́ ẹ̀fọ́ tó yẹ pé ó gbajúmọ̀ nílẹ̀ Yorùbá. Tí èèyàn bá kó ata bò ó tán, tí irú ja, ẹ̀fọ́ náà ó dáa fún ẹ̀kọ́ tútù ọ̀pọ̀ tàbí kéèyàn fi gbá iyán lábàrá lójú. Ó ṣe é lẹ, ó ṣe é bá ọkà gan, ọkà, ó ṣe é bá jìjàkadì. Ẹ̀fọ́ náà dùn pọ̀, òórùn rẹ̀ á máa já fọ́n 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 fọ́n. Ẹ̀fọ́ náà á máa pọ̀ púpọ̀ pàápàá ní àsìkò inú oṣù kẹjọ tó lóyìnbó pè ní August. Ṣé a mọ̀ wípé àṣírí tá a fẹ́ fílẹ̀ yìí, gẹ́gẹ́ bí àwọn olóyìnbó wa ní sísìn. Wọ́n bá ní nǹkan jẹ́ nǹkan sísìn pé nǹkan téèyàn lè rí lẹ́ẹ̀kan lọ́dún, kìí ṣe ewé tá a lè bọ́ àgbàlá tá a máa já bó ṣe wù wá. Àfẹni tó bá jẹ́ pé ó ní àbàtà odò tó lè gbìn sí tí ó sì máa mójútó tó bá já èso rẹ̀ pamọ́. Ṣùgbọ́n téèyàn bá ti ṣiṣẹ́ rẹ̀ lẹ̀ sílẹ̀, ọdún ọmọ adé bá ní. Ẹ̀rọ májèlé ní jẹ́. Kẹ́rí pé ó yẹ kẹ́ ẹni nílé. Ẹ̀rọ májèlé. Májèlé tí ayé fúnni jẹ lójú oorun ni. Tí ayé bá fẹ́ gba ògo ẹ̀dá, tí wọ́n bá rí i pé ọ̀dá lóhùn, ọmọ èèyàn bú, oníbọ̀nlé, olóògùn, ọlátàre, ọládàá, ọmọ sọ́jà, ọmọ ọlọ́pàá, ọmọ àmì, tí wọ́n rí pọ̀ lágbára rẹ̀ lójú ayé, wọ́n wàá fi ọ lẹ̀. Ṣé bó sùn? Ẹ̀jẹ̀ ara rẹ̀ ó sùn, omi ara rẹ̀ ó sì sùn. Ọ̀tán. Ẹni ayé èrí mú òun lẹni tí èbá ti sùn. Gbàtọ́ bá sùn bó ló ṣe lálàá pé wọ́n lé ọkì lójú oorun. Àmọ́ tọ́ bẹ́ẹ̀ díjú pẹ́rẹ́, wọ́n dé àwọn òjijì fìrí. Ṣíọ̀, wọ́n wàá tàǹbà fún ọ. Ayé ò ní tàǹbà fún gbogbo etí tí ń gbọ́ mi. Tí ayé bá fẹ́ gba ògo ẹ̀dá, èyí wọ́n gbà lójú oorun lọ́pọ̀ jù. Tí ayé bá fẹ́ sọ ògo ẹni di yẹpẹrẹ, èyí ẹni wọ́n ti ṣayé rẹ̀ di yẹpẹrẹ lójú oorun lọ́pọ̀ jù. Ẹni tí kì í mu ọtí, ẹni tí kì í mu gbó, wọ́n gbé lẹ́lòmíì lọ́wọ́ látọjú oorun, wọ́n gbé gòlè lọ́wọ́ pé láwájá gbàgbó, ọ̀yá máa mú káàkiri.
Ẹ̀rì tí ó máa já sí kòtò, tí ó máa já sí gegele. Ẹ má jẹ́ sọ̀rọ̀ púpọ̀ lórí ẹ̀. Ewé ebòlò, ẹ̀fọ́ ebòlò la fẹ́ sọ̀rọ̀ lórí ẹ̀. Orúkọ mi ní Lukman ọmọ Àyàndáre, bàbá ọgbọ́n ọmọ ọ̀dọ̀ àgbà. Ó wúlò, májèlé ojú oorun ni, májèlé ojú ayé ni, àní ọtọ́jú ẹ̀ pamọ́. Ẹ wá nǹkan fìdílé tàbí kẹ fìdílé nǹkan kájọ jàǹfààní ọgbọ́n àwọn àgbàlagbà yìí. Ẹ dákun.
Ayé lógún bẹ́ẹ̀ ni ìdèrè lọ́gbọ̀n. Ayé iye ní kídèrè ọmọdé ní ìṣìkàgbọ́n lọ́ṣù àlàyé onínúure òótọ́ nǹkan àtàtà èèyàn wọn àtànígbọ̀n ẹ̀dá pọ̀. Aráyé ẹjẹ́ àbí ọ̀ṣẹ́ ìtura gbọ́gbọ́n. Ọ̀ṣẹ́ ìtura alágbàwé ayé. Ọ̀ṣẹ́ ìtura olúgbòhùn lọ́rùn tó ti lágbára tó ọmọ aráyé bá fínra àwọn ẹni òkùnkùn nítorí ẹ̀dá náà ọ̀tẹ̀. Ayé yọ sí ni lójú àlálà tí ń gbọ́njọ́ aláyé ti dáyé. Bájá ìtura ti lágbára tó ní ọ̀sán gba ìgbà ìláyé dáwọ̀ rẹ̀ wọ̀ ṣiṣẹ́ bí. Àmọ́ bí ọba lọ lógún ọdún. Bẹ́ẹ̀ rìnrìn àjò tó lọ bí 30 oṣù. Àwáwí òsì ọjọ́ kan ṣoṣo lòótọ́ pa. Òótọ́ inú òdodo ìwà lọ́ṣẹ́ ìtura fi ṣe dà ó sì jagun ṣẹ́gun. Gbogbo aṣẹ́bí wá jẹ ṣiṣẹ́.
Ẹ kú ìkàlẹ̀ gbogbo ẹ̀yin ìyá mi. Ebòlò, ebòlò. Ẹ lọ tọ́jú ẹ̀fọ́ ebòlò yìí. Ẹ lọ̀ lọ́mú lọ́mú lọ́mú, ẹ pa pẹ̀tẹ́ rẹ̀. Ẹ wá bí ìgò kan tàbí ike 5 litre bí àṣà àwọn èèyàn mi ní ilẹ̀ Faransé, nílẹ̀ Bẹ̀nà, wọ́n á ní 5 litre. Lítìrì kan tàbí kẹ́ ẹ lo lítìrì 5. 5 litre làwọn pè ní 5 litre. Ṣé ẹ mọ̀ kí 5 litre yẹn, ẹ tọ́jú rẹ̀. Ẹ lọ ewé yìí tá à ń pè lẹ́fẹ̀ẹ́ bòlò yìí, ẹ lọ sínú ẹ̀ dáadáa. Orúkọ mi ni Lukman ọmọ Àyàndáre, bàbá ọgbọ́n ọmọ ọ̀dọ̀ àgbà. A máa dá akọ wa àti nọ́mbà wa torí àwọn olè tí ń gé fídíò wa. Tẹ́ ẹ bá ti wá lọ, ẹ wá lọ wá òbú òtóyọ̀. Báyìí mọ tí òbú òtóyọ̀ ọ̀dà àwọn eléwé ọmọlẹ́ẹ̀tì rí. Tẹ́ bá ti lẹ́yìn fẹ́ ra òbú òtóyọ̀ funfun báyìí ni ẹ lọ, ẹ dà á sí. Ewé olóòórùn gọ̀, ewé olóòórùn gọ̀, ẹ lọ kúkúná lọ́múlọ́múlọ́mú, ẹ dà á sí. Ẹ ti dà á sí. Ẹ ti dà á sí. Mọ̀ ń bọ̀.
Wọ́n wá takú lójú òde tọmọtọmọ bí kúkúrú olóyin wọn á sì tó bí igi àgbọ̀nà púpọ̀. Kúrọ̀kúrọ̀ wa ń kú sójú eérú. Ṣìkàṣìkà náà kú wọn nà sẹ̀ dáàrò. Ṣòótọ́ ṣòótọ́ nìkan ṣoṣo ló kú sínú pósí jẹ́ wọn á fẹ́ yìí tákọ́ ṣe ìlẹ̀kẹ̀. Àárá mi òdodo ni ẹjẹ́ máa ṣe. Èèyàn tó ṣòótọ́ nínú mọ́lẹ̀ ó gbègbè yìí. Ẹni tó mọ̀ ọ́.
Ọ̀pọ̀lọpọ̀ èèyàn níbi iṣẹ́ tí ń ṣe torí pọ́jà rẹ̀ ń tà, torí ipá ayé ń gba tiẹ̀ lójú agbo, ayé ń gba tiẹ̀ níkọ̀rọ̀. Bí wọn ò bá rí ń bẹ̀ gan, wọ́n máa gbóṣùbà fún ikọ̀ rẹ̀. Tí wọ́n bá lé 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 tí wọn ò mú un, òdì kí wọ́n lọ wá kí ló fẹ́ràn jù tọ́mọ̀ jẹ, wọ́n sì fi nǹkan ṣe sínú oúnjẹ. Gbogbo ẹ̀yin tí ń gbọ́ mi o, ayé ò ní mú yín o, wọn ò ní mẹ́mi náà tọmọtọmọ o. Àní sì jẹ, àní sì mu, àní sì sọ, àní sì gbọ́, àní sì wàwù lójú ọmọ aráyé. Elédùà náà ò ní kẹ́yìn dà wá, Olódùmarè yóò máa gbọ́ gbogbo ohun tá a bá wí. Àmín. Alórúkọ mi ni Lukman ọmọ Àyàndáre, bàbá ọgbọ́n ọmọ ọ̀dọ̀ àgbà. Ẹ jẹ́ kí n fún yín ní nọ́mbà méjì péré tẹ́ ẹ lè fi bá mi sọ̀rọ̀. Tó bá yá, ń fún yín ní nọ́mbà yòókù. +234 80 3298 3298. Nọ́mbà abẹ̀nà +229 54 65 1928. Ẹ ti lọ Sínú ke 5 litre. Ẹ ti lọ dáadáa. Ẹ wàá lọ ọ̀dọ̀ àwọn alátẹ kẹlẹ́ ń fẹ́ ra álọ́ọ̀mù dúdú. Álọ́ọ̀mù dúdú yìí díẹ̀ lẹ́lọ́ra rà, ẹ lọ ẹ dà á sí. Ẹ ti dà á sí. Ṣé ẹ ti dà á sí? Kì í ṣe pé kóògùn ọ̀pọ̀ ní jàǹrà rárá, wọn bá ti tó. Ẹ wàá lọ wá egbò asùfẹ́yẹ jẹ. Ẹ̀fọ́ nù ẹ̀gẹ́ kéékèèké kéèké kéèké kéèké, ẹ̀dá sí kọ́pọ̀ bá mú. Egbò ọsàn wẹ́wẹ́, egbò rẹ̀ ẹ̀sán wo ní wàá jẹ́sàn wẹ́wẹ́? Òrombó ní jẹ́ bẹ́ẹ̀. Àwọn eléèbó a máa pè é ní láìmù. Egbò rẹ̀ ni o, ń pẹ́ fún ọsàn wẹ́wẹ́ sí o, ẹgẹ́hùn náà kéékèèké kéèké, ẹ̀dá sí. Ọ̀tán, kò jù bẹ́ẹ̀ lọ. Ẹ wàá wá àìdán onígun, ẹ lè wá ìdán mẹ́ta, ẹ lè wá méjì, ẹ lè wá mẹ́rin. Igun rẹ̀ lẹ́rọ̀ra gé, ẹ rọra gé, ẹ̀dá sínú ẹ̀. Ẹ wàá wá àdí ẹ̀yán. Àwọn eléèbó a máa pè ní PK oil, tìbílẹ̀ ní kẹ́ wá wá. Nǹkan yìí wọ́n fi ẹ́ńjìnì fún tìbílẹ̀ táwọn ìyá wa máa ṣe. Kí ni wọ́n fi ṣe? Èkùrọ́ ni wọ́n fi ṣàdí ẹ̀yán. Ẹ wàá fi rẹ́ ẹ̀rẹ́ ẹ̀gbẹ́ kalẹ̀. Ẹ gbọ́n ohun tí ń wí fún yín. Orúkọ mi ni Lukman ọmọ Àyàndáre sẹ́, bàbá ọgbọ́n, ọmọ ọ̀dọ̀ àgbà. Sẹ́rí lórí ewé yìí, part one lẹ́gbọ́ yìí, part two sì ń bọ̀ lọ́nà. Torí ohun tí ọ̀já máa sọ gbogbo ẹ̀ tán nítorí àwọn tí ń jí fídíò wa dé. Torí pé nbí wọ́n bá gé tẹ bá bá pàdé ẹ̀ máa sọ pé ọkùnrin yìí sọ pé part one, ẹni wọ́n sọ part two, wọn àbá ti rí gé ojú tì wọ́n. Sẹ́rí ó kéré tán láàrin oṣù kan, ẹ máa fún àwọn ọmọ yín mu ní díẹ̀ díẹ̀ kọ́ máa ta. Ẹ lè bù sínú omi gbígbóná tí wọ́n máa mú láàárọ̀ láàárọ̀. Tí ẹ bá jẹun lójú oorun, ẹ sáà ní kó mu síbì kan rẹ̀, kó wá jẹúnjẹ gbígbóná tàbí kó mu omi gbígbóná lé lórí, yóò sì pa gbogbo oró yẹn ní agbára Ọlọ́run. Ní agbára kí ni mo pè é? Ní agbára Ọlọ́run. Ẹlòmíín bẹ̀rẹ̀ ká ṣe àdí ẹ̀yàn nìkan là á fi lò ó ní àdí ẹ̀yàn nìkan kọ́ o. Bówó o lè fi tọ́ bá rí oyin òríjínà òríjínà gidi, kò fi rẹ́ ọtán, kò fi rẹ́, torí pé Ọlọ́run má jẹ́ àṣìjẹ. Wọ́n ló ń sọ́ra rẹ̀, wọ́n lórí rẹ̀ tó ní wọ́n ń sọ́ra rẹ̀, àwọn títí ń sọ ẹ́ pọ̀. Ọlọ́run má jẹ́ àkó ọwọ́ lọ́wọ́ ẹ̀dá kan ò lè sọ rẹ̀, Ọlọ́run ní sọ wa o. Ṣùgbọ́n ojú má jà kòtò, omi lásán ní ń bẹ lọ́pọlọ wa tá à ń pè lójú. Ọlọ́run ọba tó lójú tí ń fojú sọ wa, káwa náà wá sọ́ra wa. Ọwọ́ kan ò ní tẹ̀ wá o. Ẹ̀yin abiyamọ, ẹ ṣe kalẹ̀ o, ẹ máa fa àwọn ọmọ yín mu. Ayé ò ní tẹ̀yìn ẹ̀yìn gbèrú wá o. Ayé ò ní tẹ̀yìn gbèrú wá o. Tí yẹn bá lo òde olóde tó ọba dé, ọmọ irú oúnjẹ tí wọ́n gbé fún yín, rọra já lura bọ́ ọba dé. Wọ́n kàn tó máa wọ oúnjẹ kejì pa oúnjẹ tá a máa sáàfù kọ́ máa lọ. Wọ́n rí mọ̀ pé àánú Ọlọ́run ń bẹ lára rẹ̀. Agbára ewé kọ́, agbára egbò kọ́ o, agbára Ọlọ́run ń bẹ lára rẹ̀. Agbára Ọlọ́run àbá sílẹ̀ ara ìbà bóòlù á sì jẹ́ tá a láàyè o. Agbára Ọlọ́run ni tá a bá ti jẹ́ dà nìkan fúnra ara là ń náà á mo ti yó. Á dára fún wa o. Gbogbo ẹni tẹ́ bá lò yọ ọba yín lára mọ́ o. A kì í bá a mọ̀, ẹ fẹ́ béèrè nípa àkọsẹ̀jáyé yẹn, kàn sí wa. Owó lẹ́sàn. Ẹ fẹ́ tọ́jú ara yín nípa ìwé àtegbò, tó bá jẹ́ ìta mò ń pa rẹ̀, àá bá yín ṣe. Ṣùgbọ́n tẹ bá ní àbá yín gbé fún DHL, ẹ sanwó o. DHL ní ó gbà lọ́wọ́ yín o. Ọba ìjẹ́ pé mọ́tò lẹ́ni àbá yín gbé fún, ẹ sanwó ní mọ́tò. Ẹ sanwó ní mọ́tò. Ń bọ́ ni mò ń gbé Ìkòròdú ni. Mò ń gbé Kòròdú, mò ń gbé orílẹ̀-èdè Bẹ̀nẹ̀. Wọ́ bọ́lẹ̀ ní Ìkòròdú Garage.
Kó wọ mọ́tò báyé kù, kó sá ti bọ́lẹ̀ ní Emily bus stop, Emily Street, number 50. Wọ́n pe nọ́mbà mi tí n bá wà lórílẹ̀‐èdè Nàìjíríà, wọ́n darí rẹ̀. Ṣùgbọ́n tó yẹ kó orílẹ̀-èdè Bẹ̀nẹ̀ ni mo wà, ẹ pe nọ́mbà Bẹ̀nẹ̀ mi. Ọyẹ mú gègé, ẹ máa kọ́. Ẹ máa kọ́ o.
Ọlọ́run ọba nìkan ní kọ́kọ́ lọ́wọ́ olúwa rẹ̀ èèyàn tó bẹ̀rẹ̀ sí wọlé òkété. Ẹlẹ́dùn àwọn òkòkò ojú olúwa rẹ̀ lẹ́yìn rẹ̀ èèyàn kò yẹ jẹ́ mọ́ kò ó tọ́ ló gbà.
Òtítọ́ ni yóò kẹ́yìn ayé, òtítọ́ ni yóò kẹ́yìn lọ́run, òtítọ́ àtọ́wà ògòkè àgbà.
Ọyẹ amúbáyọ̀rò ní ẹ̀jẹ̀ fún yín ní nọ́mbà orílẹ̀-èdè Nàìjíríà mẹ́ta, ti orílẹ̀-èdè Bẹ̀nẹ̀ méjì. Ọ̀yà +234808032983298, +2348032983298. Nọ́mbà kejì, +2348133155111, +2348133155111. Nọ́mbà kẹta, +2348089038658, +234808089038658. Ọkọ̀ nọ́mbà orílẹ̀-èdè Benin, +22954651928, +22954651928. Nọ́mbà kejì, +22954651929, +22954651929. Ayé wa kò ní yẹ ẹ lẹ́ o. Orúkọ mi ni Lukman ọmọ Àyẹ́dáre o. Ayé wa kalẹ́ o. Ire o. Ìran ìjòkè orí ọ̀pàdé aláàánú, àwọn máa pàdé aláàánú. Ìran ìgbékè fún ọ̀pàdé aláàánú, àwọn máa pàdé aláàánú. Gbogbo ẹni bá lókun fi tá a gbé gbà, ọkànlá tá a gbé sí ilẹ̀ máa lanu máa gbé wọn mì. Ire ire kàbìtì nílé gbogbo wa o.